Fún Ọlọ́run, àwọn ọba tó sọ adé àsìkò yìí, ọba tó pa wá mọ́, ọba tó ní wá tó lẹ̀mí wa. Lónìí, a wà pẹ̀lú gbajúgbajà olórin fújì ní tí orúkọ wọn láàmìlaka kárí ayé. Àwọn náà ni Alhaji Rasheed Adékúnlé Àtàndá, tí gbogbo ayé mọ̀ sí Sanko Rasidi. Bàbá, ẹ tiẹ̀ forí wọlé ká mọ̀ pé ìgbàlẹ̀ wà mí.
Ẹ̀yin tèmi tán bá sọ pé kò sí o, àríyànjiyàn o, no argument o, ṣàǹkó lólódò o, àkìfẹnu ṣe ọpọlọ jura wọn lọ. Ẹ wò, ṣùgbọ́n wọn ò gbà, wọ́n ń ṣàgídí o. Agídí òràn o kò máa ṣe lọ. Ẹni Ọlọ́run bá ti gbé sí pàgbà o, kádàrá ní kí ẹgbà kí ẹ má gbà kodoro. Èmi náà pè ní Ṣáńkó, irúnmọlẹ̀ nínú wọn.
Ẹ ti gbọ́, ẹ ti rí pé ohun yẹn wà ń bẹ̀, Sanko Rasidi Àtàndá, the wine of Fuji. Bàbá, ẹ já mú báyìí, orin Fuji. Bàbá ní káwọ́ lára àwọn tó bẹ̀rẹ̀ láti kékeré ní tí ń bá ṣe àṣìṣe nígbà tí àwọn ọdún 8 rẹ̀ ti bẹ̀rẹ̀. Kí ló sún lédè ẹ̀ at that tender age?
Ẹ mọ̀ pé nígbà míì, ẹ̀dá fúnra ẹ̀ gan mọ ìrìn àjò ẹ̀ náà nìkan ló mọ̀. So ọpọlọ tàwa gan gbé ìrìn àjò yẹn kò tiẹ̀ mọ̀. Ká sọ pé little problem tí àwọn parents tèmi ní, ó wà nípa tó influence talent tèmi. Because if not for that, I can never go in that way láéláé. Torí bàbá tó gbé kò tiẹ̀ fẹ́ gbọ́ gbogbo nǹkan bẹ́ẹ̀. So, but nígbà tó lọ́wọ́ wá òkè tó mo bá ṣe bẹ́ẹ̀ fún mi, èmi lè má ráyè ṣe nǹkan tó ń fẹ́ ṣe. So nígbà táwọn ní problem tí èmi ní chance láti pé mi fẹ́ máa sọ pé mi fẹ́ máa ta omi kí mummy máa rán mi lọ ta omi. So ibẹ̀ ni mo ti develop talent tèmi ní ọ̀nà ibi tí mo ti ń ta omi yẹn. So ibẹ̀ lọ́lọ́run ti dé sí mi lára jọ. But àti máa ń ṣeré, ta máa ń fún àwọn olórin ṣeré lájégúnlẹ̀ níbi tó ti gbé mi, orí àwọn Daddy Showkey, àwọn bàbá fún ayé tí lóṣù lájégúnlẹ̀ ló bá wá sí. So nígbà yẹn, so àwọn kan yẹn wà lórí àwọn bí idea. So but Fuji music yẹn, I'm not somebody who listen to Fuji right from the one. But daddy mi, wọ́n máa ń gbọ́ Barrister gan. Àwa ò kí ń, àwọn ò ní idea gbogbo nǹkan tó ń kọ. Ṣé you understand? So daddy mi máa ń gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan because Sundays wọ́n máa wà ní. Sundays wọ́n máa wà ní, wọ́n máa ń ṣe every Saturday. So àwọn èèyàn máa ń gbọ́ Fuji Saturday. So bí tèmi ti rí inspiration tí mo gbà tó gbọ́ àkúlẹ̀ kó tó gbọ́ àlọ́padà tí kò ṣẹlẹ̀ yẹn. So everybody happen yẹn. Ó ní ẹ̀kọ́ ló máa tóbi fún mi. So bí tèmi ti ń tóbi yẹn lọ lèmi kàn ti ń ṣeré bọ́ mi. You know what? I don't even know about Fuji, so mi ò ṣe wá. So ó kọ̀ wá ṣá. Wọ́n ṣàlàyé.
Ìgbà tó wá tá bá wo record yẹn, bí Àtàndá ti dé àbí Sanko ti dé lórí àkọlé ẹ̀?
Ẹ no. Orúkọ album mi ọ̀hún ni Ṣáńkó.
Ẹ̀wọ̀n ní Sanko ẹ̀ gbogbo ní Sanko. Lẹ́yìn ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ yín yẹn, Sanko yẹn, báwo lorúkọ yẹn ṣe jẹ́?
Orúkọ yẹn lọ fà. Orúkọ mi gangan gangan, Wizkid lórúkọ mi, Fuji Wizkid lórúkọ mi. Yeah. Wizkid ṣe dẹ́yìn gbọ́n sí Nàìjíríà. So kí ló dá ń pè ní Wizkid? Àjọ̀nú ọmọ rẹ̀. So bí àjọ̀nú ọmọ rẹ̀ ṣe rí gbà. So that Ṣáńkó ni onímọ̀ọ́mọ̀ Igbo ni Ọ̀yọ́ ga mi. So báyẹn bí mo ṣe rí small small ló máa ń sábà pè ní wonder boy. So Wizkid lọ̀gá mi wá fún mi. Fuji Wizkid lọ̀gá mi fún mi. So that Ṣáńkó wáyẹn ní see this your Ṣáńkó boy ẹ. Ẹ̀tì mọ́ náà ọ̀rọ̀ bẹ́ẹ̀. Yá ní kí ni Ṣáńkó yẹn ní? Get one story for our village, eh? Small like this, but that stone is very, very powerful. It's a wonderful stone. So you call him Ṣáńkó. So you know say this boy small. Na why I call am so? So bí mi ṣe, bọ́gà mi ṣe mú title yẹn. Èyí sọ Ṣáńkó. So Ṣáńkó yẹn làwọn máa ń pè mí.
Ẹni tó gbé record yín jáde nígbà náà ni Alphabet Records.
Masha Allah.
Ibo lẹ ti pàdé wọn? Báwo lẹ ti pàdé?
Ẹ ṣe ẹ̀rọ kúndà mi jẹ́ nìkan jẹ́ pé àwọn wà ní TV tó jẹ́ rédíò Lagos dáadáa. So ó wá ní ọdún kan tí ìyá Barrister kú. So àwọn wá lọ́bẹ̀ sí event yẹn ní ọtí event. So nígbà tí mo wá perform, so it was my performance that attracted him to me towards me pé ọ̀bọ̀ ìkẹ́ ló lè wà. So bring him over. But ẹ̀gbọ́n mi ń gbà yẹn ọ̀fẹ́ kí n tiẹ̀ máa bá ẹni ẹ̀ ṣe àtọ́, which was continue.
Kí ni ẹni yìí yá ọkàn ojú pẹ̀lú ẹ̀sìn iṣẹ́ àìlẹ́gbẹ́ ní sùúrù lọ́jọ́ àti bọ́ọ̀lù ẹ̀rọ ìfẹsọ̀. So ibẹ̀ yẹn iṣẹ́ àìlẹ́gbẹ́ àti parí ìṣà láti lè tẹ̀ ní báyìí tàbí fà.
So àwọn náà ṣe record àkọ́ fún yín.
Yeah.
Ǹjẹ́ àdéhùn wà pé iye ọdún tó wà lọ́dọ̀ mi ni iye record tó wà sí ni iye tí máa fún ẹ ní sádéhùn wà lára yàbí ẹ̀ka wọ́n pé àti ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ ká tẹ̀lé?
Àwọn sọ fún àwọn pé gbogbo nǹkan bẹ́ẹ̀ wà gbà. Ìjọba sọ fún àwọn wọ́n kàn tẹ̀lé mi lọ sí àwọn parent mi. Wọ́n dẹ̀ fún àwọn parent mi 50,000. Wọ́n ní pé àwọn fẹ́ máa tọ́jú ọmọ yín, fẹ́ máa lọ sùn. Ẹ bá sáìsì pé fún aláìka máa ṣe gbogbo ẹ̀ lọ. Wọ́n sọ fún wọn pé wọ́n fẹ́ ṣe record báyìí, wọ́n fẹ́ lu ọdún báyìí. So ìgbà tó máa yára àwọn akọ̀lọ̀ gbọ́ pé wọ́n ní 10 years agreement náà wọ́n ní pẹ̀lú. So ìyẹn was very easy. It was a very funny thing to me pé ah, how come? Gba agreement dé. So láti tèmi kan nílé kánú mi ojú pé àwọn fẹ́ máa take care ọmọ àwọn ọmọ àwọn lọ school. Fún wa l'authority lórí ẹ̀, that's all. So àwọn ọmọ bí òṣèlú wá di agreement yẹn lọ. Sheet paper rẹ̀ ní wọ́n mú wá jẹ́ àtọ̀ nípa tí wọ́n tẹ́ another one. But let's forget about that, bro. Let's move forward. Anything else?
Ok, ẹ ká mú báyìí. Record yín yẹn, Sanko yẹn, ó tà gan.
Ọlọ́run ló tà.
Ó dẹ̀ gborúkọ yín yọ gan.
Masha Allah.
Age tẹ wà yẹn, ẹ kéré, báwo lẹ ṣe manage fame, paparazzi tó tẹ̀lé, báwo lẹ ṣe manage as a young boy?
One thing is that èmi ò rò pé mi capable láti manage àwọn ọkùnrin. Ọdún bá fẹ́ parọ́ fún yín. Wọ́n náà tó ṣètò ẹ̀, ó ṣètò bó ṣe máa rí. Ó dẹ̀ manage nǹkan. Àwọn náà dẹ̀ wà lórí ẹ̀. Àṣà rẹ̀. Ọlọ́run ló bá manage ayé àmì tó bí àwọn lágbára ẹ̀. Ọpọlọ tí wọ́n gbé. Tó wà kéré. So bó ṣe kọ́tà lè manage. Ọlọ́run nìkan ló bá manage àtàwọn èèyàn.
So lára àdéhùn tí Uncle David ṣe fún yín pé wọ́n á mú yín lọ school.
Of course.
A dẹ̀ rí pé wọ́n mú yín lọ Tender Care International School nígbà yẹn tó wà ní Magodo.
Àgbélò kan ló wà.
Nígbà yẹn, ok, wọ́n Ọjọ́ ta náà wà nígbà yẹn ká tó mú lọ sí Magodo.
Ọjọ́ kan ló wà.
Ok, Magodo náà wà sí. So wà rẹ̀ gbọ́ pé ah, wà tẹ́lẹ̀ rẹ̀, àwọn alákọ̀wé lélẹ̀, ah, èmi ọmọ onífújì, ah, èmi ò lè bá wọn eléyìí pé ẹ kúrò mẹ́. Ṣé lóòótọ́ ni àbírọ́?
Irọ́ ni gbogbo ẹ̀.
Ok, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ọ̀sán school. Wọ́n wá ń pè mí lọ́tà sórí àṣẹ. Àwọn olóyìn. Àwọn ọ̀gá I didn't take that. I will never take it. What I will not take when I become a rich man, I will never take it when I become one. Any other thing?
Ẹ ká mú báyìí. Ìgbà tí ẹ jáde, lẹ́yìn tí ẹ jáde, àwọn kan náà jáde pẹ̀lú yín, àwọn bíi Kónkóló wà nìjí, àwọn Wàsíù Kọ̀ńténà, àwọn Múrí Kókó, àwọn tó ìwọ kan náà, ọ̀nà ìdàgbà báyìí.
Dango Akeem.
Ẹ̀rọ̀dọ̀ Akeem.
Danko Ahmed.
Danko Ahmed. Gbogbo ẹ̀yin lẹ́jẹ́ bí ẹ̀yin lẹ́jẹ́ bí inspiration gbogbo wọn.
Jamilu Saheed.
Ẹ̀rọ pé òkè o, so nǹkan báyìí wọ́n pọ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ.
Olúwa.
Ṣùgbọ́n lẹ́nu níta ojúmọ́ tó mọ̀ yìí, ẹ̀yin lẹ́kọ́ jáde nígbà yẹn náà, sorúkọ yín náà la tún gbọ́, gbogbo àwọn èèyàn àrí wọn mọ́, kí ló ṣẹlẹ̀?
Astagfirullah. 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 Èmi kí n fẹ́ sọ lórí wọn. Ṣé mi lágbára ẹ̀? Èmi lágbára ẹ̀. Ẹni tó bá wọn náà bá mi nìkan wọ́n sí. Everybody is doing well, they are fine. They are doing well. Kónkóló is doing fine.
Wà á kúrò wọn àrí.
Kónkóló wà ní Abẹ́òkúta. Ògúngbé family Kónkóló ṣẹ̀ mọ̀ṣá. So maybe his family stopped him from singing. Pé ó lọ school. So container as well, òun live life tí o ṣe live it. So he's doing fine. He's my friend. But I can only speak for myself because I see me and God. You understand? So tí bá sọ fún mi pé kí n sọ nípa èèyàn tí mi ò mọ̀, ṣé mo pé mo parọ́ ni? But I can talk about Container, he's my friend. We still see each other every time. So àwọn tó kù yẹn, èmi ti ṣaláìsí, èmi ṣe wà. Kọ́nà kó lọ́ra tẹ̀lé gbogbo ẹ̀ náà. Because kò sẹ́ni tó ṣọ̀fọ̀. Ẹni àwọn ẹni gbọ́ astagfirullah lára wa. Ọlọ́run lè gbọ́ lára wa. Tí ìbá ṣe Ọlọ́run, àwọn kì í. Ẹ̀gbọ́n mi, àwọn tó ṣe jà wá lọ́nà pé ẹ̀yẹ lẹ́nu. Ẹ̀rọ wo náà. Kára làwọn kàkà. Ìtọ́nà láwọn jẹun. Alhamdulillah.
Ẹ tí a bá wá sọ̀rọ̀ nípa iléèwé, àwọn iléèwé wo lẹ lọ?
Tó a rí pé òyìnbó ó dáńtọ́ lẹ́nu yín dáadáa.
Ẹ mọ̀ pé tí wọ́n bá fi ọ̀nà gbà mí tó sá padà, ẹni ẹ bá gbọ́n lè tọ̀nà ẹ̀ tiẹ̀ kó tọ̀ kó fìlà. Báwo ṣe jẹ́ mi sí yẹn pé mo lè lọ school? Ẹ̀hẹ́n, okay. Èmi take advantage yẹn níbo mi. Ṣé ẹ fi òun? So, mo lọ sáńkọ́ mi lọ, má bẹ̀ sọ̀rọ̀. Ó ti yẹn, mo ṣetán bẹ̀. Nígbà tí mo ṣetán máa ń kọ́ mi lọ, mo wá ṣẹ̀ṣẹ̀ wá wá Sọ́kọ́tà High School. So, lọ fi ṣèwọ́n bá jẹ́. Ṣé ti yẹn? So, láfter bẹ́ẹ̀, bí wọ́n bá ká ṣe tiwa àkúrò bẹ́ẹ̀. Ó yá ká lè ṣe níwájú díẹ̀. Àdẹ̀kí làbíṣà sí àfẹ́rẹ́ kò tẹ̀lé níwọ̀n bá tiẹ̀. Kì í ṣe promoter kankan, kì í ṣe eléré kankan. Àwọn àìmọ́ wà nìyẹn. I earn my money out of my working, out of my sweat. I went to school. Alhamdulillah. Mo ṣe ọba tágbára mi dé. Torí níbi táwa yìí, ẹni tí ò lówó kò lè kàwé o.
Ẹ a tún wá gbọ́ nípa American tour tó wà níta tí wọ́n ní ẹ fẹ́ lọ. Ta ló ṣe okùnfẹ́ ẹ̀ àti pé kí làwọn nǹkan tẹ́ tó fẹ́ lọ ṣe lọ́hùn lẹ́yìn tó rìn?
Kọ́lá ṣàforíjì. Lóòótọ́ wọn fún Amẹ́ríkà lójijì. Alhamdulillah. Ọlọ́run ló ṣe iṣẹ́ agbára. Iṣẹ́ tá à ń ṣe náà ló gbogbo wa lọ. Orí ìlànà kan mi. Ẹ̀gbọ́n mi ló ṣe fún mi. Bẹ̀tì wá sọ pé Ọlọ́run ló ṣe fún mi àti wọn. Torí tọ́lọ́run bá gbà, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Wọ́n máa ń pè nìkan ní Wálé Báńsà, ẹ̀gbọ́n aláàánú, bàbá dúdú ẹ̀gbọ́n pupa làbúrò, aláṣẹ Faith Entertainment, ẹni kọ́kọ́rọ́ tó ṣí tó tì. Alhamdulillah, ó ṣe Amẹ́ríkà ilé, ó ti lọ. À ń lọ kọrin, à lọ ṣeré ń bẹ̀. Àwọn wa lọ gbọ́n òun, àwọn àwọn àdìlọ́ kan, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀, ẹ̀ṣọ́ àwọn yàtọ̀.
Ẹ jẹ́ ká wò báyìí, Mr. Àtàndá. Ẹ wà nínú àwọn òṣèré tó jẹ́ pé olórin tó jẹ́ pé wọ́n máa ń káràmásìkí ìyàwó wọn lórí social media. Like Kàfáyá mi, Kàfáyá mi, Kàfáyá mi.
Masha Allah.
Ẹ́ Kàfáyá, Kàfáyá. Ibo lẹ ti pàdé, báwo lẹ ti pàdé?
Ó lọ fà.
Ẹ yá wa sí.
Èmi náà ṣe kéré nígbà tá a pàdé. Òun náà ṣe kéré nígbà náà. Ẹ ṣé òun ìyàwó mi. 2006 láti lè tara wa. So, ṣe mọ̀, àwa náà ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ́ẹ̀ sí náà. So, àṣọ̀rẹ́ títí títí. A pàdé through phone call. Ibi tí Ọlọ́run sí, ibi tí èèyàn sí, Ọlọ́run wà lọ. Ọ̀rẹ́ mi kan ni ó ló jẹ́ ní gbèsè kan tí wọ́n wà wá bí wọ́n ṣe fẹ́ lù. Wọ́n á sọ pé ẹnìkan tó lè bàtà, tó lè bá jáde, tó máa fi ní nǹkan gbà. Àtàndá ni o. Ẹ̀rọ ní ta ló jábọ̀. Wọ́n ṣe ń ṣe ọ̀pọ̀ tó burú yẹn. Ṣùgbọ́n náà mọ̀. Wọ́n kàn máa ní fún ìgbọ́n máa ń burú náà. Ẹ̀dẹ̀ aburú bẹ́ẹ̀ yẹn o. Kò láìkí títì. Sọ kẹ́ ẹ̀ wá rí kẹ́ ẹ̀ ṣé tó bá pè ṣé ní tẹ́ máa gbé fún mi náà? Máa gbé fún mi. Èèyàn tó tóbi ní ẹ̀mí gbé fún mi, ẹ̀ tó yẹ pé star mi ni. Wọ́n náà máa gbé fún mi. Kódà àwọn ìfẹ́ ni wọ́n wà. Sọ ìjọ yẹn ni bí yóò ṣe pè mí yẹn. Mo lẹ́nu ìyàwó sọ̀rọ̀. Ó lóun lábẹ́ láti àlọ́ bá sọ̀rọ̀. Ó ní ẹjọ́ ṣíṣà kúrò yẹn mú yẹn. Ta ni kílẹ̀ fẹ́? Ẹjọ́ yẹn báyìí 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 nìkan fi yẹn ṣe ẹ̀fọ́ orúkọ ọ̀rẹ́ mi yẹn ṣe. Kí ló ṣe fún ẹ? Ó ní báyìí báyìí báyìí. Èyí kí ló wá fẹ́ kí mi ṣe báyìí? Ẹjọ́ náà lè bá mi gba nǹkan ẹ lọ́wọ́ ẹ̀. Ah, ta ló sọ fún ẹ pé mo lè fẹ́ gbà? Ṣé mi mo wà mẹ́gbàá tó fún? Tí ẹ̀kọ́ sọ fún ẹ pé mo lè fẹ́ gbà? Kí ló pa ẹ́ pọ̀ tó fi di pé wà á tiẹ̀? Ó ní tí ó ń ṣe báwọn ṣàwòrán tó fi di pé ó mú nǹkan ẹ lọ. Kí lẹjọ ní? Báwo lè ṣe yẹ síra yín? Sọ wá nínú òkú sí kọ̀ọ̀kan táwọn jọ ní ọ̀rẹ́ àwọn ni òun àti lágbájá náà gbogbo wọn ọ̀rẹ́ àwọn. Sọlá pé òun wọ́n wá sílé àwọn, wọ́n ní òun fẹ́ lu kíní yẹn jáde. Òun wá mú nǹkan yẹn fún. Òun ò lè rí mọ́ láti bá náà. Mo rò pé tí wọ́n sáà ní story yẹn.
Bẹ́ẹ̀.
So èmi wà pé kì í wá pé nígbà mi pa fà. Nígbà mi kọ́ pé níbẹ̀ gan bẹ́ẹ̀ ni òní ta òní ta nǹkan yẹn. Òkè wíwá wá gbé mi débẹ̀ yẹn. Èmi àsọmọ pé àwọn kì í tó àṣà wọn pè é. Mo lókè oyá nígbà ṣe ẹ̀gbọ́n àlà ẹ̀ka fọ́jú àwọn àwọn afárẹ́ ṣe ìkọ̀sọ́mọ yìí gbé wá sọ̀rọ̀ yìí. Ó lè sọ̀rọ̀ lọ́wọ́ ní tèmi wá respond. Ààrẹ ọ̀bí tọ́rọ̀ máa tó lè escalate dé.
Ọmọ ìyá máa ń gbẹjọ. Mo sọ pé nígbà bàbá mi ló ń wọ́ọ̀rì mo ní kò sí. Mo ní wọ́n máa wọ̀ tó máa ṣẹlẹ̀. Èmi máa sọ́nà àwọn ọbẹ̀ ní bíi 3 weeks to this time. Tó bá lè wá sádùúgbò àwọn ọ̀rẹ́ wa tó kù yẹn, àrí mi bẹ́ẹ̀ pé ká sọ̀rọ̀. Èmi ti feel pé láàsì nǹkan yẹn àwọn ará mi ìyẹn mo nǹkan yẹn. Lọ́sà ìwọ̀n kan lè máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí nígbà mi wà ọ̀pẹ́. Ṣé mo ti rò pé máa wá solution sí nǹkan yẹn. Ṣé mo tó wá pàdé mi jọ yẹn? Èmi ti àmọ̀ pé òun gan ni. Bọ̀bẹ́ mi ṣe máa ń ṣeré tèmi normally yẹn tó bá mọ̀ mí mọ̀ mi dáadáa. Èmi ò care. Èmi máa ń jẹ ayé tó lójúmọ́ bẹ́ẹ̀ tó máa kúrò láàrin nǹkan ayé rárá. Mi ò gbọ́ nǹkan. So tí wọ́n fẹ́ múra náà máa ń wọṣọ tọ́nu. Mi ò gbọ́ sọ̀rọ̀ ṣọ́ọ̀fẹ́ mi wọn. So bóyá ní tèmi kọ́ dé, mo lè bá fọ́ ọmọ tó máa ń ṣe tèmi wọn. Mo sọ pé ẹni ẹgbọ́n ti dé. Ìgbà yẹn ni ẹgbẹ́ kọ̀ jókòó lójú ọ̀dà bá àlájá gan náà. Ìgbà alẹ́ ṣì wà ní ayé gan yẹn pé àwùjọ ó gbọ́ pé alájà rẹ̀ lélẹ́yìí. Kí ló ṣe yín dàgbà ká gbọ́gbọ́ ṣé wàá pàṣá? Ẹ mọ̀, èmi ò ní láì kékeré owó àga tó jẹ́ nǹkan àwọn isolate ara ẹ̀ bọ́dà bí pé ó fi lọ tàbí ọmọ náà. Èmi ò láì ọkọ̀ tá sí bí ìyẹn bẹ́ẹ̀ àṣé ìlàbà àṣé òun gangan ni ó wá wá. Àgbẹ̀ ní wá bínú ẹ̀yìn náà ni mo wá rí. Abẹ́yìn ni wúmà tó pè mí náà, èmi ẹ má bínú ṣe wá pa. Ókè, kí lè fẹ́ kí lè fẹ́ mú kí lè fẹ́ mú mọ́ mọ́. Ọ̀rẹ́ wa ṣọ́dọ̀ mọ́ wúmà yẹn lónìí. Ó sọ bàbá mi nǹkan tó ń ṣe ló pè é. Ó ṣe máa ń pè mí. Ṣálágbára lèmi tó lọ ń jà fún mi. Nípa fi rọ́lá bí mo kọ́ ọmọ ìyá ẹ̀ lórí lè bá sọ. Àwọn ò lè bá sọ. Báyìí tó sọ pé òun lè bá sọ. Ṣe bọ́ọ̀rẹ̀ gbogbo wa ni. Kí ni ìdí tí wọ́n fi sọ pé òun lè bá sọ? Ọmọ ìṣẹ̀lẹ̀ ló máa change ẹ̀ fún mi. So ló máa change ẹ̀ fún mi. Mo lè ṣe lè bá sọ. Sọ̀rọ̀ nìyẹn. Ṣé mi tí mo jẹ́ rẹ̀ lọ, ṣé kò lè change ẹ̀ fún mi? Ṣé mi máa gbà fún? Tí mo mọ̀ pé lọ́lẹ́, tí mo mọ̀ pé nǹkan tó ń jáde lórí kò right. Nǹkan tó yẹ kí wọ́n náà ṣe nìyẹn, wọ́n bá sọ pé wọ́n máa pè mí. Màdámù èlò ní kíní ẹ̀kọ́ yẹn ló máa fi rà. Ó ṣe ní àná, ó fẹ́ kẹ́ ra fún mi, ó fún mi ní ó wà lọ́wọ́ ẹ̀ múra. Ṣe fẹ́ gbọ́ tòótọ́? Ṣé kí n gbé ẹ débẹ̀? Ọlọ́run búra kó máa gbójú. Ọlọ́run máa gbójú. Ó ti tà. Èmi sọ ẹ̀wọ̀n, èmi ò mọ báyìí wá, mo ti ń sọ tòótọ́ fún ẹ pé kádà mi. Mo ti lọ́ ń lọ́ mí fún. Jẹ́ gbé ẹ débẹ̀ sí ìgbìmọ̀ tó ṣẹlẹ̀. Ó ti tà. Ha! Mo ní ẹ, kò sí àkọ́kọ́. Èló ló náà ń tà? Ní ká lọ rà mí. Mo ní ẹ ṣe kí wọ́n máa ń ṣe. Ṣèbí ta ti ní wọ́n tàtàrà wà ní. Ṣé ti máa star wọn Àwọn máa ń kíra wa, máa ń kíra wa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n lákè mi máa rí gbogbo ìgbà bí ẹ̀mejì tí mo rí, ẹ̀mẹ́ta tí mo rí, wọ́n gbọ́ wọn ló jà níwájú. Ó ti máa ń sọ̀rọ̀ sọ̀rọ̀, sọ̀rọ̀ nǹkan. Ó lè máa ń ẹ̀mọ̀ kò dídán kéèyàn lè jà. Ó máa ń sábà wọ orúkọ tí ajé àwọn ọmọ sórí gbà. Èmi ti rè Mùsùlùmí ilé mi wọ́n ti bí mi. Bọ̀ láti kékeré àwọn òfin bẹ́ẹ̀ kó pa ẹ̀sìn yẹn rárá tàbí mo prefer pé kí n ṣáà mọ̀ pé Mùsùlùmí ni ẹni tí mo fẹ́ fẹ́. Astaghfirullah. Kì í ṣe pé mo discriminate ẹ̀sìn kankan o. Ẹ má get me wrong. Ṣé wọn kí ètò òun yìí, ètò òun yìí, kò wù ẹ̀yìn, ètò sì wọ̀nyí náà kò wù èmi, ètò òun èmi. Astaghfirullah. So mi ò mí pé mi lè fẹ́ Christian àbí nǹkan. Gẹ́gẹ́ pé ilé Mùsùlùmí náà ti bí mi, ó ti yé mi. So mo prefer pé kí n fẹ́ tí ó máa jẹ́ orúkọ Mùsùlùmí tèmi náà. Ṣùgbọ́n tí mo fi ní interest nìyẹn. So láti bẹ̀rẹ̀ lọ díẹ̀ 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 díẹ̀, a ṣe dọ̀rẹ́ ara pátá nìyẹn. So ibẹ̀ láti di bàbá àti màmá, àwọn ẹbí ara ní ọ̀gá ìlú ṣe nǹkan. So àìsàn àlàáfíà tó yẹ ká ṣe, Alhamdulillah. Láti ìgbà títí di ìsìn, àwa náà ní Ọlọ́run. Alhamdulillah.
Olúwa ṣeun. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ látàárọ̀, ẹ̀hún Yorùbá bọ̀ wọ́n ní àìsúnmọ́ ẹni àìmọ̀ wá ẹni. Tí ò bá súnmọ́ èèyàn kò ní máa mọ bí ẹni yẹn ṣe rí àti irú èèyàn tó jẹ́. Gbogbo àwọn tó ń wá sí ìrìn àgbà, ah, Ṣáńkó ló ń sọ Alhamdulillah, ló ń sọ Astaghfirullah, Astaghfirullah, ló ń sọ Alhamdulillah. Kí ló dé, kí ló fa obìnrin, kí ló fà á?
Ẹ̀rọ jẹ́ òwe, pásítọ̀ àbúlé ṣe wà rẹ̀ dáná. Kò sí bá ṣe rìn náà tá à ní ṣe. Lójoojúmọ́ tá a bá rìn, là ń fẹsẹ̀ wá pa ẹ̀rọ oríṣiríṣi láàmú díẹ̀. Ẹ̀ṣẹ̀ ni ẹ̀mí àwọn náà ní. So tá a bá tí wọ́n fẹ́ sọ̀rọ̀ jáde pásítọ̀ àbúlé, bí wọ́n bí ẹni wọ́n kọ́kọ́ tọrọ àforíjì tó sọ̀rọ̀. Nítorí pé kí ni gbogbo nǹkan tá à ń ṣe ní ayé ẹ̀ṣẹ̀ pọ̀.
Ṣé ti yẹn? So nígbà tí èmi ti wá mọ̀ pé Ọlọ́run nìkan ló wọlé àforíjì. So kí tó sọ gẹ́gẹ́ nípa lásà. So tí wọ́n fẹ́ sọ ọ̀gá ní sọ̀pá Alhamdulillah. Torí ẹ̀dá tí wà sí láyé, bó lẹ́ ṣe interview? Bó lẹ́ ṣe lónìí wọ́n gbọ́? Astagfirullah. Ká ní òkú mi ṣé ẹ sọ pé ẹ sọ wá bá ẹ fẹ́ gbé ìwọ̀ lọ́wọ́. Nígbà wo láwọn accident ṣé ká ló lò rẹ̀ bá wọn? Ṣé wàá sọ pé ẹ fẹ́ wá gbé ìwọ̀ lọ́wọ́ ilé? So astagfirullah alhamdulillah ló gbọ́dọ̀ pọ̀ lórí gbogbo tí wọ́n ṣe máa yé, nítorí mo láròjinlẹ̀ lórí pé tí mo ṣe ń ní lọ́fẹ̀ẹ́ láì sanwó lásán, orí ńlá ni. Mo tún wà ń sọ̀rọ̀ mo ńlá wọ̀ ẹ́ wà ń gbọ́, ṣé mo kú orí ńlá ni? Ṣé bí ọdún bá láwọn tó sọ̀rọ̀ ló pọ̀ ó jáde lẹ́nu rẹ̀, ló náà sì lẹ́nu. Yóò máa sọ ẹ̀ sí ní gbọ́, astagfirullah, kò sì ṣọ́ náà. Ẹ máa ní kí ńlá ní sì, but kò ní sókè gbọ́. So ẹ̀mí tí wọ́n sọ ṣé lágbára ló wà ní. So kí tó sún gbogbo nǹkan ṣe astagfirullah kí tó sọ́nà. Kọ́lọ̀ mẹ́rẹ̀ fún mi láàyè pé a máa ṣe máa sọ ọdún náà. Wọ́n ṣàyẹ̀ ṣé wọ́n bí ó ti mọ́ra ẹ̀.
Àdúgbò ẹ ò ìrìn àjò yín, Ṣáńkó náà ti pẹnu ayé, ẹ̀ ń sọ ẹ̀ ń ṣe adìẹ àgbérọ̀rùn lọ́sọ̀kọ̀. Kí láyé ti kọ́ yín?
Ẹ mọ̀ pé ilé ayé ẹ̀kọ́ ẹni mélòó mo fẹ́ sọ tẹ́yìn àgbàlagbà tí ì rí. Ṣùgbọ́n táwọn ayé bá gbọ́ wí, ó mọ̀ pé wọ́n gbọ́ wí, ayé ò lè bá wa wí o. Ṣùgbọ́n gbogbo táwa ṣe ní ayé dá padà sùn lọ. Ẹ jẹ́ ń gbé lórí kàkà. Ṣé ẹ̀mọ̀ fẹ́ tún gbóhùn lọ́wọ́ mi rí? Alhamdulillah. Astaghfirullah. Èmi wà níwọ̀n tó bẹ́ẹ̀ náà nígbà tí mo ti mọ̀ Ọlọ́run ní í ṣe gbogbo ẹ̀dọ́ tiraka ni. Àwọn Ọlọ́run ló sọ pé bá a ṣe fẹ́ ṣe nù, á sì jẹ́ wọ́n dì mú nítorí kí wọ́n má bàa gbẹ̀mí lẹ́nu rẹ̀. Nígbà tí wọ́n á gbóhùn lọ́wọ́ bàbá wọn nígbà náà, bó láṣẹ lè di rí? Tàbí òkúrò ilé wa tó bá ti pọn lọ ẹsẹ̀ nìkan, ohun yóò há o. Ṣé ẹ̀gbọ́n sórí yẹn rí? Ẹ wádìí ṣáńkó dáadáa. Ẹ gbọ́ sórí yẹn rí? Ẹ wọlé àpò mi. Ayé kọ́ alẹ́ kò tó pọ̀.
Wọ́n pẹ̀lú rẹ̀.
Ṣé lórí ẹ̀kọ́ tó kọ́ wa tọ́mọ sọnù lé lórí? Tọ́mọṣẹ́ sọnù lé lórí? Tí nǹkan tó pọ̀ sọnù lé lórí? Ṣé ká máa kà ní? Ẹ yá ṣe alhamdulillah. Ká tún ṣe alhamdulillah. Alhamdulillah wà láyé. Ẹ̀dá kankan ò ní agbára láti ṣe nǹkan. So ìrìn àjò tọ́lọ̀ láàrọ̀ yóò lọ fà gan. Tábà ní àwọn sọ interview yóò ní tán. Wàláhí tàbí lásán ìlànà ìsìláwà. Ní sábà fi ní òun ojú ti rí, òun ojú ti rí tí bá ní kí n má ròyìn ilẹ̀ máa ṣú. Òun ojú ti rí, òun ojú ti rí tí bá ní kí n má ròyìn, tí bá ní kí n má sọ o, ilẹ̀ máa kún. Ṣùgbọ́n ojú máa rí lé ewu mọ́, ojú máa rí lé ewu mọ́. Ṣé ìgbà tí wọ́n bá mi wí, tọ́mọ olúgo fẹ́ dolúgbògbòrò tí ìjì àrántí mi kankan mọ́, ó kàn ju bí láti lọ gbogbo nìkan làwọn rántí àti ilé wọn. Àwọn olóore mi rántí ilé wọn. Ẹ jẹ́ àgbàgbé Ọlọ́run gbẹ̀gbẹ̀ wọn. Ṣùgbọ́n ṣìkàṣìkà kó ṣọ́ra, ẹ jẹ́ ká ronú pìwàdà. Nítorí pé ọmọlúwàbí yẹn ṣe ni kò fi ẹnì kankan, inú Ọlọ́run ọba kò lè yẹn ní kankan. Tí Ọlọ́run dàbí ẹ̀yàn òun dúpẹ́, ó wá tán Ọlọ́run òjò wọn ló bá tẹ́. Torí àjẹkù lọ́fẹ́ ká máa jẹ òun dúpẹ́ o, ló bá tán Ọlọ́run òjò wọn ló bá tán. Tọ́lá mú ní ronú ìyàwó tó forúkọ ọmọ tó kú pọ̀pọ̀ ẹ̀, òun lò máa ráyé. Àfàìmọ̀ bíi tí bàtà àgbèta lẹ́sẹ̀ náà lè fi bú ẹ. Dákun jọ̀wọ́ Ọlọ́run, má jẹ́ kó dàgbà ní ṣáńkó. Kó má lọ fún wọn lọ́rọ̀ sọ̀rọ̀ o. Tí ìgbà tí mo ti ń gbélé pẹ̀lú ìyàwó àtọmọ mi, tí ìtumọ̀ bí mo ṣe ṣe tí wọ́n sì lè nílé àtàwọn bóde ńkọ́, orúkọ sì ti wà, èèyàn sì wà. Ẹ́ ṣé ìrìn aṣọ ni? Ọlọ́run sì tún lóun tún dé. Ọlọ́run tún dára lọ́pọ̀lọpọ̀, ó sì wá dá. Gbogbo nǹkan tí wá dé padà. Ṣé ẹ ti mọ̀ pé títóbi lọ́lọ́run? Nǹkan tó bá wà ní wọ́n ṣe. Owó ti sọ̀rọ̀ ara rẹ̀. Ó ńlá ńlá rà lọ́wọ́. Ó ní gbogbo ọdún bá ṣe fẹ́ dà, òun fi ń ṣọlá tó ní. Nǹkan tí mo fẹ́ kẹ́yìn ló mọ̀ ni pé tẹ́yìn kan bá ń ṣe, ẹ mọ̀ bí ìgbẹ́ nìkan ní ṣe wà láì nǹkan kò lè ṣe nìkan. Nítorí mo bí ìgbẹ́ nìkan ní ṣe níwà lókun tó jẹ́ kí n Kí n tún sá, kí wọ́n sáré tó yẹ wọn sá káàkiri. Tí wọ́n wá fọlọ́ lẹ̀ wọ́n àwọn àti òye wájú. Ayé ìṣe wọn sáré lọ ayé. Ta ni wọ́n gbà pẹ́ bọ̀ fún? Ìbá àti ń bọ̀ wí náà.
Ní
Ṣé mo parọ́ ni? Wọ́n ní òrò lé ọ. Ọwá sáwọn ní igbó. Ẹ dákun kò ní òrò. Ẹ̀rẹ́ ìrìn ẹgbẹ́ mi. Kí ló ṣe fúnra rẹ̀? Ìṣe wọn fúnra rẹ̀ fẹ́ kún pàjẹ́.
Lọ pàdé orò fún ẹ.
Ẹ wo, Ọlọ́run nìkan ni ẹja súnmọ́. Ìní ọ̀sán àwọn àgbàlagbà gbogbo nǹkan bẹ̀rù, masha Allah. Kódà àbáláyé gbogbo ẹ̀sìn ló bá láyé bí a ṣe mọ̀ ní. Ṣùgbọ́n subhanallah, ẹ má jẹ́ àwọn ènìyàn ara wa. Ọlọ́run nìkan ló ju gbogbo nǹkan lọ. Ìyẹn ò ní pé la hawla wala quwwata illa billah. Kò sí nǹkan kan mi kankan. Ẹni tí ó ṣèkà yóò béèrè lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ mo sọ fún un. Ọlọ́run ò sọ mọ̀ káàdì òbí rẹ̀ ní pé lọ́run. So yẹn lè ní ó ṣe báyìí, owó sì gbà fún un. Tí wọn náà bá wá jẹ́ Ọlọ́run tó súnmọ́ ẹ dáadáa, Ọlọ́run wà gbà wọ́n. Tó bá jẹ́ wípé mi rẹ̀ ló fẹ́ gbà, Ọlọ́run yóò ṣàárẹ̀ lójú rẹ̀ tí ó lọ fà. Ṣùgbọ́n àárẹ̀ wọn ní gbẹ̀mí rẹ̀ láíláí. Ìdí tí òfin ní gbẹ̀mí rẹ̀ ní àyànfẹ́ Ọlọ́run wọn náà. Ó ti ṣàdéhùn, ó ti bọ́ ọ̀là mọ́lẹ̀, ó ti rí ilẹ̀ lẹ́ẹ̀bà ṣùgbọ́n kò ní kú. Mo ti ṣe tó fẹ́ kó ṣe fún bá. Tó bá wá kọjá ẹ̀yẹ lẹ́yìn ìwọ ló bà lọ. Ṣùgbọ́n tí wọn náà bá ṣàwàfẹ́ Ọlọ́run, lọ́dà má jẹ́ tọ́ ọ. Tí wọ́n bá ń pa ọmọ ayé lásìkò tí àsìkò yìí ti tó, wà báyìí tàlá sí ó jẹ́ àlàyé, ó tún jẹ́ láǹkà lọ. Kì í sọ̀rọ̀ bá fà mí wà bẹ lọ, kì í sọ̀rọ̀ pé pásítọ̀ mi wà bẹ lọ. Tí wọ́n fúnra rẹ̀ náà sọ ọmọ Ọlọ́run bẹ̀ fúnra rẹ̀ sọ̀rọ̀ bẹ̀. Ẹ̀yà tó bá mọ̀ kó sọ̀ fún ọmọ bẹ lọ, kó o lè sọ lórí mẹ́rin kan pọ̀, kó sì bá pẹ́ tó tó bẹ̀. Níbi tọ́lọ̀ ti ṣàlàyé tó ní gbogbo nǹkan ó tẹ̀wọ̀n nìkan ní òkú, lẹ́nu kó wà lóun lábàá àti pẹ́ nìkan. Tí òun wá ní gbogbo ẹ̀dá tọ́lọ̀ bá ti wá sọ pé òun tọwọ́ nìkan bọ́wọ́ ẹgbẹ̀mí rẹ̀ àti kádà pé bí ó ṣe lọ nù. Astagfirullah, ẹ̀mí tọwọ́ ìmọ̀ àti ẹ̀kọ́ lágbó rẹ̀.
Ìròyìn kan ń lọ lọ́wọ́ yìí, ìròyìn Mohbad ikú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ onífújì dẹ̀ ti pé ìtùnú sí fún un. Ǹjẹ́ èyí ti ṣe ìtùnú ọkọ̀ fún àti kí lẹ̀ ń plan láti ṣe pa ẹ̀, àti wípé kí ni ìhà wo lẹ ló kọ sí ilẹ̀ ìrírí sọ́pà?
Astagfirullah, astagfirullah, astagfirullah. Ọlọ́run ṣàforíjì. Ẹni tó bá mọ̀ mí dáadáa, kọ́ lọ́wọ́ ṣàforíjì. Èmi ṣayẹyẹ kú, kì í ṣe nǹkan tí wọ́n ṣe bí ti lọ́dọ̀ tèmi. Astagfirullah. Mi ò bẹ̀rẹ̀ sáà. Ìjọba lọ wo péjì tí n bá fi post nǹkan tó lórí péjì ajẹ́lu nígbà tí ń bẹ láyé tí wọ́n ṣe dáadáa, wọ́n post ẹ̀ gbọ́dọ̀. Nígbà tí ń bẹ láyé tẹ̀mí rẹ̀ wà jẹ́ èèyàn rẹ̀ àmì ara rẹ̀, wọ́n post ẹ̀. Nígbà tó bá kú, èyí wà force láti post nítorí àwọn èèyàn mọ̀ wá pọ̀. Masha Allah, astagfirullah. Kì í ṣe pé ìfẹ́ràn Mohbad láì tẹ̀lé sí ọ̀rẹ́ ìbáyìí sí àwọn mo fẹ́ràn rẹ̀ nínú àwọn olórin tọ́lọ̀ kẹ́ lọ́nà ọ́fíìsì. Mo fẹ́ràn rẹ̀ gan-an. Ṣùgbọ́n kì í ṣe ẹni tí mo máa post nígbà sẹ́yìn ayé rẹ̀. Astagfirullah. Kò wá ní kú torí kì í ṣe tó dùn mọ́ nínú kí n wá post ẹ dákun, ṣé èèyàn ni kó dùn mí ni àbí ẹ ah mo respect rẹ̀ fún? Astagfirullah. Kò sí tí ń jẹ́ bá àkùránì sọ̀rọ̀. Ní tí mo lè ṣe fúngbà tí mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí, mo ṣìláwò rẹ̀, mo sì ṣàdúrà fún lẹ́yìn rẹ̀. Kò dídẹ́ kí wá sí Instagram àwọn ṣe dáadáa ilé iṣẹ́ ìwé ẹ̀, ilé iṣẹ́ fake person ẹ bá mọ̀ ní sọ fún. Ṣùgbọ́n pé nìkan wá mọ̀ pàkó rẹ̀ táwọn ayé sì mọ̀ pé lóòótọ́ mọ̀ pàkó rẹ̀. Astagfirullah, kọ́ ló ń ṣàforíjì. Tí wọ́n bá fẹ́ parí ẹ̀ bá tẹ́ bá ẹ̀yìn bá wọn pa. Nítorí pé tó mú ọ tó fi gbẹ̀mí ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó yẹ kí wọ́n lọ́wọ́ fi ṣe ní lára. Astagfirullah. Èrò wá dìgbà tí n bá wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tí mo wá rántí tí mo wá kẹ́ tó mọ̀ pé ó dùn. Astagfirullah. Ìjọ ìyá mi kú tó jẹ́ ìyá tó bí mi lọ́mọ. Ẹni tó bá mọ̀ wọ́n mi, ẹkún tí mo sùn, ìsún rẹ̀ láyé mi.
Èmi ìfẹ́kì kankan ìyá mi ni. Ọ̀rọ̀ mi ò yé. Nígbà ẹ̀gbọ́n mi mọ́ fi kú, ọmọ Afọlábí kọ́ lọ́wọ́ fún ọ̀kẹ́. Tó kú bá kú, kì í ṣe ká máa sunkún. Staff la ṣáà èèyàn onímọ̀ níbẹ̀. Ẹ mọ̀ tọrọ dáríjì fún, ẹ mọ̀ bẹ́ẹ̀ náà fún, torí sẹ̀mí ayé rẹ̀, ẹ mọ̀ tó fi lù èyí tó hàn sẹ́dá nìkan lẹ́ sọ. Kò sì sẹ́dá tí ò láṣìírí. Astagfirullah. So ẹ̀bẹ̀ ni ní bá bẹ náà, kì í ṣe pé kí wọ́n á bọ́ kí wọ́n bá ọ̀rọ̀ ṣàforíjì fún un. Ṣùgbọ́n gbogbo ẹ bá lọ́wọ́ nínú ikú rẹ̀, èmi ò ní ṣépè, èsì ní ṣàfẹ́. Ṣùgbọ́n ẹ bá pààyàn sí, èmi ṣàpè dandan wọ́n kò rẹ̀. Bóyá ní bákan, bóyá lọ́nà tó tọ́ ni àbí lọ́nà tí ò tọ́, nítorí wá ti mú ọ tó ti gbẹ̀mí ẹ̀dá kan, wọ́n gbẹ̀mí ìwọ̀n náà. Astagfirullah. So bí èèyàn mi ṣe jẹ́ nù, kì í ṣe pé ìfẹ́ wọn. I love him so much. Nígbà tó kọ "Plenty enemies wey dey follow me" is one of the best of I listen to. Orin rẹ̀ tí mo fẹ́ràn jù náà. So torí pé orin yẹn, message tó sọ fún mi ni pé, because èmi bí ìgbà tí èèyàn kọrin tó ń bá mi lé ní orin yẹn. Èmi face many bully, bọ́lá pé mi igi rọ̀gbọ̀n láti kékeré tèmi. Bó bá ṣe gbé wá ní ṣe pé fún ọ. Ṣé o mọ̀ kékeré mo ti kúrò ní àwọn ìkànnì mi náà bọ́ sí lọ́wọ́. Ìka talk, ìka understand, ìka kí ìka feel. E dey feel me. After mami kọkọ na kokoko. E dey feel me. After seven na segede followed by 64 by pure pity. If you do any I see chapani. Nígbà suffocation. If you dey feel me, make you dey feel me abeg. Eh? You dey feel me. Anybody do any, collect sharply. Ẹ so èmi tó mọ̀ kéka mi ṣó wà price mi. Ó san price tèmi. Ọjà tèmi ní price kí wọ́n sanwó. Abẹ́ mo kò pa mọ́ that level. Abẹ́
Alhaji Àtàndá, Àfá Àtàndá, À ń bọ̀ lórí yẹn.
Mashallah.
Lára àwọn olórin fújì tó jẹ́ ẹ̀gbọ́n yín tẹ́ ẹ súnmọ́ dáadáa, òun náà ni Alhaji Muri Alabi Thunder Orímádégún.
Ẹ wá lọ wọ́n di mi.
Kí ló fà á àjọṣepọ̀ yẹn?
Èèyàn wa ìta ẹ̀ṣà gbádùn mi. Ayé ò ní rí dìde.
Àmín. Àtẹ̀yìn náà, àtẹ̀yìn náà.
Ṣé àwọn kẹ́dà ni gbogbo wa? Gbogbo ẹ̀dá ló sì ní ààyè rẹ̀. Ṣé yẹ ààyò mi náà gbogbo wọn, torí kò sí tí ń ní ìpẹ́ nínú wọn, tí ń lè gẹ̀ sí. Ṣùgbọ́n ṣe mọ̀ kẹ́ni tó bá ti wà, tó bá lúwọ̀ náà láàyò rẹ̀. Yorùbá sì ní tí kinní kan bá kí fún kinní kan, èèyàn náà kí fún. Èmi ti bẹ láàrin wọn. Tá a bá sì gbọ́ ilé náà, ẹ̀gbọ́n mi, àdúgbò wa síra wọn, ẹgbẹ́ ara wọn. So tí n bá ní ọmọ ẹni òṣèré bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ yà àgbàlagbà ṣe sọ, káfíńdà kan sí ọmọ ẹni. Ẹ̀gbọ́n mi ní sì bá mi ṣe, ṣé wàá ní bá a ṣe? Nígbà 19 rẹ̀ lóun kò kàn mí sí. Tó kàn mí wà nígbà 19 ṣe. Àbúrò mi yìí. Bí mo ṣe wà ní ìsìn, àbúrò yìí ni mí. Ẹ sì tún láwọn àbúrò náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyá tá a kọ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyá tẹ́yìn náà kọ sórí kálukú àṣẹ ìgbọ́tọ̀ọ̀tọ̀. Máa ṣe àmì ẹtí mẹ́rin kò sí nǹkan àṣírí kankan.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ ká tún mú báyìí, ká ní ìbéèrè méjì mẹ́ta ká máa lọ, ká máa gba àsìkò yín, ká máa àsìkò yín. Orin fújì, àwọn yẹn bìrì pé ó ti ń kú lọ, pé hip hop ó ti fẹ́ gba agbára lọ́wọ́ fújì. Nítorí ẹ̀fà ni wọ́n ní dábàá ti ó yẹ pé inú àwọn tó jẹ́ ìsọ́lẹ̀ kan náà category ẹ̀yìn nìkan náà ni à ń rí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ fìdí làwọn ní hip hop, ẹrú ọmọ tó ṣaláìsí náà sìn ó jáde, ó jáde, wọ́n pè wọ́n jáde, wọ́n fújì ò rí bẹ́ẹ̀.
Ṣé ọ̀pẹ́ nìkan ló blow?
Kí ló ṣẹlẹ̀?
Nítorí pé lágbájá ò blow mi, tàmẹ̀dò blow mi, selfish interest yẹn làwọn ọ̀gá wa náà ń lò. Èmi ò mọ́rọ́ pa náà ṣe láìkè inú ìdí láìkè tí màá láìkè mi. I no be good ṣàṣà, seven star general, nobody dey check am. Ó ti yé. So, ṣẹlẹ̀ lóòótọ́ tèmi máa ń sọ yẹn, ṣé mo pé olóòótọ́ kì í lẹ́ni lẹ́yìn? Ṣùgbọ́n tó bá ti lọ́lọ́ gbogbo lè ní. Ṣé ní tó bá lọ́ lọ́ọ̀ fara wọn ní fújì industry? Ẹ̀yin náà tẹ̀ ní ilé ọ̀rọ̀, ẹ̀yin náà mọ̀ fara yín, ẹ má máa wáìnì ara yín, ẹ mọ̀ kán wáìnì ara wọn ni. Ṣé ẹ mọ̀ fara yín o? Wọ́n wáìnì ara wọn, wáìnì kan tó wà. Because kí ni love tó wà bẹ́ẹ̀ sí? Ẹ máa sọ wípé lóòótọ́ ẹ love ara yín.
Tẹ́mi ò lè wálé ẹ̀ kí n jẹun comfortably, tí mo lè wálé mi kò jẹun comfortably. Láti jọ wà bá tí ká má máa sọ pé àbúrò rẹ̀ àbí òye lágbájá. So what kind of love is it? Don't worry yourself. Where there is no love, there can never be good. Are you with me? But no matter what you think, Fuji can never die. Because my own tenor is different, my generation is different. I share the love around my people, around my colleagues. But even when some of them are paying me with bad days, I don't care. I just want to do my best and leave the rest. Because here is not my home. I have to come here and do my best and leave. So whatever I do here will be my own game when I get to where I'm going. So I will do my best as Rasheed Adekunle. While everybody will do their best. I just allow them to try láti gbé. But sometimes you want to carry some people there that they are not ready to carry themselves. And so how are you going to carry somebody who's not ready to be carried? Are you getting my point? Okay, ọmọ kan jáde recently wọ́n tẹ bá gbọ́ mẹ́rin àgbáwọ̀ Fújì.
Àgbáwo, a rí pé àjọṣepọ̀ wà láàrin ẹ̀yin àti ẹ̀. A rí pé àjọṣepọ̀ wà láàrin ẹ̀yin àti ẹ̀.
Why everybody ò ṣe bẹ́ẹ̀ pẹ̀lú mi? Ẹ sọ̀rọ̀ náà. Ṣẹlẹ̀ sọ pé love wà ní. Ẹ má mọ̀ kí n jẹ́ ẹgbẹ́ ká tó ẹgbẹ́ ní ṣógbó mi.
Ẹ̀yà ká máa fi léyìí lọ.
Ẹ má mọ̀ kí.
Ká máa fi léyìí lọ. Mo sọ fún máa béèrè ìbéèrè yẹn. Nígbà tí àwọn tó jẹ́ bàbá yín ní agboolé Fújì, Alhaji Dr. Sikiru Ayinde Barrister, kọ́lọ́run foríjì wọn.
Fújì o.
Ìgbà tó kù díẹ̀ tó fẹ́ lọ, wọ́n ní táwọn bá ti dé láti ìlú òyìnbó yẹn, àwọn máa di àfà, àwọn máa ṣe wáàsí. Bóyá Rasheed náà, bóyá tó bá yá, ẹ̀rẹ́ gbaṣọ Ọlọ́run ká máa ṣe wáàsí káàkiri àwọn kan kéwú. Nǹkan gbogbo nǹkan tá à ń gbọ́ látàárọ̀ ẹ fa bí a gbólóhùn àwọn àfà ni. Ṣé plan wà báyẹn pé lọ́jọ́ iwájú ká ní gbaṣọ Ọlọ́run?
Ṣé mi mọ̀ ọjọ́ iwájú mi? Ṣé mo mọ̀ ọ̀la? Tí ilẹ̀ fẹ́ mọ̀ yìí o. Kì í ṣe lọ́la tó tún lọ fún àwọ̀dá mi. Ilẹ̀ ọ̀la tó fẹ́ mọ̀ yìí. Ṣé mi mọ̀? Ṣé gbọ́dọ̀ mi gbé tí mi sọ fún pé báyìí kò ẹ̀ sí? Ṣùgbọ́n ẹja wọn wọlé ojú ìdá lára. Wọn gbé dáadáa ní ìdá lára.
A dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ lọ́wọ́ gbajúgbajà òṣèré fújì wa, Alhaji Rasheed Àtàndá Adékúnlé. A dúpẹ́ pé a pè yẹn dá wa lóhùn, ẹ fàsìkò yín lẹ̀ fún wa, ẹ rò pé àwọn ló ń pè. So ká tó máa lọ, finally, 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 ẹ̀yin àti King Dr. Saheed Òṣùpá, àjọṣepọ̀ wà láàrin.
Kò sí nǹkan.
Prophet Ministry ní Akínyàndé ní Òjòdú. A wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run Prophet Michael Ọlọ́runbẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bá ṣe máa ń ṣe é pé bàbá ọ̀rọ̀ tó bá wà nínú ẹ̀mí náà ni bàbá máa ń mú àti èyí tí ó ń tún ilé àti orílẹ̀-èdè àtijọ́ Ọlọ́run ṣe náà ni bàbá máa ń gbé wá. Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ra ìyá mi.
Yes sir.
Ẹ ra.
Ṣé dáadáa la bá yín?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Àsìkò ìlú wa yìí.
Ọlọ́run àbá.
Ẹ bá wa káwọn aráalé lẹ́kùnrẹ́rẹ́.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí níbi gbogbo tẹ́ tí ń wò mí. Mo gbàdúrà fún yín, ọwọ́ Ọlọ́run kó kàn yín.
Àmín.
Bíbélì mi sọ nínú ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 10. Ó ní ọwọ́ kan kàn mí, ó sì gbé mi kúrò lórí eékún. Gbogbo ẹ̀yin tí ayé ti dákúnlẹ̀ sí orí eékún, gbogbo ẹ̀yin tá a ti pọ́n lójú, tá a jẹ níyà, tá a ṣẹ́ níṣẹ́, tá a ń dà láàmú, tá a ń fi jìgbá kiri, tí ó ń rí ìjákulẹ̀ níbi tí kò jẹ́ kó rí àṣeyọrí, lórúkọ Jésù, ọwọ́ yìí kàn yín lónìí o.
Àmín.
Ẹ ó dẹ̀ dìde bọ́wọ́ ti kàn yín.
Àmín.
Bí mo ti sọ bẹ́ẹ̀ ni kó rí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Nǹkan tí a máa sọ lénìí ni ìpọ́njú. Àṣírí nǹkan tó ń fa ìpọ́njú. Torí tá a bá wo báyé ṣe rí lénìí, kò sí kò sí kò sí ni. Gbogbo ẹ̀ dẹ̀ ti ní orílẹ̀-èdè náà, ìjọba ni wọ́n ń sọ. So àwọn èèyàn míì ò mọ̀ pé ara wọn gan ni iṣó ti ń rùn. Kí ló ń fa ìpọ́njú sí ayé ẹ̀dá téèyàn fi ń rí ogun àkàntì àti ọ̀nà àbáyọ?
Ẹ ṣé olóòtú. Number one, gẹ́gẹ́ bí gbogbo èèyàn náà ti mọ̀, believing gbogbo èèyàn ni pé orílẹ̀-èdè, truly orílẹ̀-èdè máa ń fa ìpọ́njú. Tó bá ti jẹ́ mass, tó ti jẹ́ pé gbogbo ayé ló ń experience nǹkan yẹn, orílẹ̀-èdè máa ń fa. Orílẹ̀-èdè máa ń fa ìpọ́njú, àìgbọràn máa ń fa ìpọ́njú. And then àwọn kankan wà tẹ́ pé personally fúnrara èèyàn, ìpọ́njú lè wá láìsí pé orílẹ̀-èdè, even kó orílẹ̀-èdè dáa jù báyìí lọ. Bá ṣe ń sọ pé orílẹ̀-èdè yìí burú, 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 burú. A ṣe láwọn èèyàn tó ń ra mọ́tò 40 something million, 30 something million, ara àwọn tó ń kọ́lé 150 million. Bó ṣe burú tó, Nígbà tó ń pe sìmẹ́ǹtì ní ₦200, ẹlòmíì ò rówó rà. Nígbà tó wà ní 40,000, ẹlòmíì ò rówó, ₦40, ẹlòmíì ò rówó rà. But 5,500 nísìn, ìgbà náà ló ní kan já tírélà mẹ́rin. So bí ìpọ́njú ṣe lè wà nínú ayé èèyàn, ọ̀nà kan wà tó yẹ pé kò sí ní. Bíbélì sọ pé ó ní bí gbogbo ọmọ Ísírẹ́lì dàbí iyanrìn etí òkun, ó ní apá kan ni ó là. Ìyẹn ti dúró síbẹ̀. Májẹ̀mú kan sọ, ẹni tó bá máa wá là, Bíbélì sọ pé lórí òkè Síónì, ó níbẹ̀ ní ìgbàlà yóò ti wà. Ó ní ẹni tó bá kígbe, òun la dẹ̀ máa gbàlà. So ọ̀pọ̀lọpọ̀ ní ohun tó lè fa ìpọ́njú. Marriage máa ń fa ìpọ́njú, but ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ẹ rí, mo lè sọ ìtàn méjì. Mo ti rí èèyàn kan tó fẹ́ ṣe marriage, ó dẹ̀ ṣe marriage, ìjọ́ kejì níṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Mo ti rí èèyàn kan tó ṣe marriage, tó jẹ́ pé ó dẹ̀ ṣe marriage, oṣù 3 iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Now, kí ló máa ń fa ìpọ́njú nínú marriage? Tó bá fẹ́ ọ̀tá ẹ̀ níyàwó, èèyàn máa ń fẹ́ ọ̀tá ẹ̀ níyàwó, èèyàn má dẹ̀ máa ń fẹ́ ọkọ ẹ̀ ní, èèyàn máa ń fẹ́ ọ̀tá ẹ̀ lọ́kọ. But tó common jù ni pé kí èèyàn fẹ́ ọ̀tá níyàwó, ó common jù kí èèyàn fẹ́ ọ̀tá ní ọkọ lọ. Ó ní bọ́kùnrin ṣe máa ń ronú, ó dẹ̀ ní bóbìnrin ṣe máa ń ronú. Obìnrin tó bá fi iyèméjì àti owú jíjẹ tó bá fi ṣe agbára ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀ yẹn, kò lè wish ọkọ ẹ̀ good luck, because a máa wò, even tó bá tiẹ̀ rí ní fine man or fine guy kó tó fẹ́, tó bá fẹ́ tán, a máa rò pé àwọn kan máa tún rí. Bóun dẹ̀ ṣe rí tóun like ẹ̀, ló máa like ẹ̀. Bó ṣe máa sọ́ di wọ̀wọ́, òun ló máa máa wá gbogbo ọ̀nà. So tó bá rí pé nípa iṣẹ́ ẹ̀, òun ló ń dìde, tó bá dẹ̀ rò pé, ah, òun nìkan lòun fẹ́ máa ní access sí kíní, tí òun bá bá kíní yìí jẹ́ débì kan, dé ìlàjì, kíní yìí ò ní ní ìtẹ̀síwájú. So irú ẹ̀, obìnrin yìí sì fún yàn láti fún yàn ní ìpọ́njú. Lọ́nà wo? Ó máa fún ẹ nínú ara ẹ̀, tó bá ní àti ara ẹ̀, tẹ́ bá jọ ń ṣàṣepọ̀, tó bá ti wish ẹ good luck. Lọ́nà kejì, ó máa fún ẹ nígbà tó ń jẹun, tí ò ń jẹun, tó prepare oúnjẹ fún ẹ, tó ń jẹun, láti prepare ìpọ́njú mọ́. Ní ọ̀nà kẹta, tí èèyàn bá fẹnu konu, wọ́n máa ń tibẹ̀ gba ògo lọ́wọ́ ènìyàn. Bẹ́ẹ̀ ni, onítọ̀hún á máa sọ̀rọ̀ dànù, kò ní ní àwíṣẹ lẹ́nu mọ́. So gbogbo ọ̀rọ̀ ẹ̀ kò ní tà létí ènìyàn. Wọ́n á ti gba ògo tó wà lórí ahọ́n ẹ̀. Yes, so òfo ló máa kù pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. Irú ẹ̀dá bẹ́ẹ̀ now, ó possible kó ní ìpọ́njú. Irú obìnrin tó lọ fẹ́ ọkọ ẹ̀ ní ọ̀tá, tó jẹ́ pé ọkọ tó fẹ́ kò wish ẹ good luck, bó ṣe ń progress, inú bí ọkọ yẹn pé ọmọbìnrin máa tó ṣègbéraga. Irú ọ̀tá bẹ́ẹ̀, mo ti rí brother mi kan tó fẹ́ èèyàn kan, ọmọbìnrin yẹn wá ṣègbéraga sí. Ọmọbìnrin yẹn wà okay, tó ń ṣiṣẹ́ ní bí Èkó Meridian, Èkó Meridian l'Ékòó, something like that. Ó dẹ̀ wà okay. And then nígbà tó rí pé ìgbéraga ìfẹ́ pọ̀ jù, ó mọ̀ọ́mọ̀ jù, ó ti warn ẹ̀, warn ẹ̀ pé, "Ah, kí ló dé tó ń gún mi gàràgàrà? Ṣé nítorí pé èmi ń rí 50,000 lóṣù, ìwọ ń rí 300,000 lóṣù? Mi ò ṣe fẹ́ tọkọ ṣe mọ́." Ó bá dé bí pé ó bring ẹ̀ tó jẹ́ pé in fact kò lè rí 20,000 lóṣù, kò dẹ̀ mind. Ìgbà tóun náà dẹ̀ wá ṣe bẹ́ẹ̀, although ìgbà tó ṣe bẹ́ẹ̀ lòun náà tó dìde o. Ìyí tó jẹ́ pé ìjọ́ kejì lọ́kọ ẹ̀ tó ṣẹ́bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀, tó fún ní sack letter. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó confess, ó ní lọ́jọ́ yẹn òun ṣílẹ̀kùn lójijì, òun rí ọkọ òun kiss ènìyàn kan, pé kí ló lọ́jọ́ marriage òun, pé kí ló lè mú tó lè kiss. Òun sọ pé tó bá ti wọnú ilé ẹ̀ báyìí, kí gbogbo ìṣeré ẹ̀ di tòun kó bàjẹ́. Ó máa ń rí bẹ́ẹ̀. Now, mo tún lè sọ tọ̀rẹ́ mi kan, ó marry tán, gbogbo business ẹ̀ ò lọ dédé, kòkó ló ń tà. Ìjọ́ tó marry báyìí, ó tán, wọ́n kàn fún ìyàwó ẹ̀ promotion níbi iṣẹ́ ni, ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́ ní Guinness, wọ́n kàn fún, in fact, rabi kíni, testimony ìgbéga yẹn pọ̀ jù. Wọ́n kàn fún gbà, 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 wọ́n sọ gbẹ́dẹ́gà pátá. Bẹ́ẹ̀ lọ́kọ dẹ̀ rí gbà, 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 tọkọ rí ìjákulẹ̀. Nígbà tó máa confirm, a jẹ́ pé ìyá ìyàwó àti ìyàwó wọ́n ti lọ síbi kan, wọ́n ní iná ní ọkọ, ìyàwó ní omi. So the only thing tó lè fi gba ògo ọkọ yẹn fún ọmọ wọn, òun ni pé ìyàwó ẹ̀ wà ní oyún. So wọ́n ní kán mú àkùkọ ẹdìyẹ, kán pa á pẹ̀lú ọ̀bẹ gbóná, kán pa á sínú omi, kí ìyàwó ẹ̀ lè rí ọmọ bí láyọ̀, láyọ̀, so that pé kán á mú òkúta gbígbóná kán jù sínú omi yẹn, tó bá ti tutù, ìyàwó ẹ̀ máa lọ fi mu omi. So gbogbo àjò tí wọ́n ń ṣe yìí ni pé ọkọ ní àkùkọ adìyẹ tí ó dẹ̀ jẹ́ pé iná ni.
Nígbà tẹ́ pé wọ́n ti fi ọ̀bẹ gbóná gé ní ọrùn àti òkúta gbóná, akọ òkúta tán dẹ̀ jù sínú omi so that ó ní oore ọ̀fẹ́ ẹ̀dìyẹ yẹn kú. Now that's it pé ọkọ ẹ̀ máa kú tògótògó. Ọ̀dọ̀ àáfà tí ó ṣe kinní yẹn fún wọn ní Kòròdú, wọn mọ̀ pé ibì kan náà ni àwọn ń dẹ àwọn sí. Ọ̀rẹ́ mi ń lọ síbẹ̀, ìgbà tọ́rẹ́ mi máa débẹ̀ làwọn náà ń dé, ló bá sọ fún pé kán dodge, kán dodge, pé ah, orúkọ tó fi lẹ̀ ń sìn ó ní àwọn tó ń bọ̀ yẹn, ìyàwó òun àti ìyá ẹ̀ ní tó bá jẹ́ ìyàwó àti ìyá ẹ̀ ní dodge sínú ilé, wọn á dá wọn lóhùn níta kó máa fi tí gbọ́. Ló bá gbọ́ gbogbo àṣírí nǹkan tó ń ṣe, ló gbọ́ yẹn tí ẹ ṣáà ti gbogbo ẹ̀, náà ti gbogbo ẹ̀. Ó ní kò lè dáa fún wọn. Ní àwọn ìfún nǹkan ṣe ti bọ́, kò lè kò tiẹ̀ ìfún ilé ló jókòó sínsìn. Gbogbo àwọn ọmọbìnrin tó máa ń lọ bá yẹn, kò ráyè àti lọ bá àwọn ọmọbìnrin mọ́. Wọ́n máa ń ta òṣì fún yàn nípa yẹn. Èèyàn máa ń rí ìpọ́njú nípa yẹn. Èèyàn máa ń rí ìpọ́njú nípa tó bá ní èèwọ̀. Àwọn ìdílé míì ní èèwọ̀ tí wọn kì í wádìí sí, tó máa sọ fún pé ok, má wọṣọ dúdú, má wọ kinní kan. Arákùnrin kan fẹ́ gba contract l'Abuja lọ́dún kan. So Yíbò ni ẹnìkan fún contact mi láti Canada pé kó pè mí nípa bọ́ọ̀sì, ó ti try several times. So nígbà tá a jọ gbàdúrà náà, mo kàn rí pé cap red tó dé, ó ń ṣẹ̀jẹ̀. Mo ní, "That cap in your head, red cap, remove it. If you want to collect that contract, you must not go with that red cap, because that red cap, there is a covenant, there is a evil covenant from your father tó ti wà lórí red cap yẹn kan tó gbé fún wọn pé ẹnikẹ́ni tó bá ti gba red cap, ó gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ èèyàn sí ètùtù. So ẹ̀jẹ̀ èèyàn wo dẹ̀ ni ó lè pẹ́ díẹ̀. So gbogbo orúkọ opportunity ẹ kò belong sí ẹ. So oore ọ̀fẹ́ Kristi ló ní láti jẹ. Fún díẹ̀ yìí, wọ cap funfun, mo dẹ̀ gbàdúrà fún and contract ẹ bọ́ sí. So that's it pé májẹ̀mú kan máa ń dúró tó máa ń dènà èèyàn láti lè jẹ́ pé kó nítọ̀hún kó tòṣì láyé. Now àwọn kan ìran míì tún wà tẹ́ pé ẹlòmíì ò máa kókó ìran ẹ̀, and àgbèrè náà máa ń gba ògo lọ. Tí èèyàn bá já lágbèrè, bójọ́kùnrin àbó obìnrin, tí àgbèrè yẹn ò bá bá style mu, tákùn máa lọ láti ibì kan lọ síbì kan tẹ́ pé tí gbogbo wọn ń bá sùn, tó ń bára wọn sùn. So ògo yẹn ó ń máa já wálẹ̀. Ó lè má jẹ́ ní moment tó ń ṣiṣẹ́ yẹn, but at long run, gbogbo ìgbà tó bá yá, ó máa di pé ó máa affect ẹ̀, tó máa rí pé gba ilẹ̀ òun náà ti ń dàgbà, so kò ní lè ní oore ọ̀fẹ́ láti lè jẹ́ pé kó jẹ́yàn láyé. So a máa ṣe làálàá, máa gbàwẹ̀, a máa ṣe kọ̀kọ̀, kò ní bọ́ sí wọn. Even ó lè má nùkún àti gbàwẹ̀ ńgbà yẹn, but gbogbo nǹkan tó jù lọ ni pé Ọ̀nà, ok, ọ̀nà àbáyọ.
So ọ̀nà àbáyọ.
Èèyàn lè rí ìpọ́njú many many ways.
So ẹ jẹ́ ká wo Ẹ jẹ́ ká wo ọ̀nà tí
Ilé máa ń fà á. Ilé polygamous máa ń fà á, tó ní kálukú ń jàjà gbára pé mi máa ju ẹ lọ, máa ju ẹ lọ. Ogun ìpọ́njú lè wá látẹnu ibẹ̀, but ọ̀nà àbáyọ ò fi bẹ́ẹ̀ kọ́ mọ̀. Ọ̀nà àbáyọ máa ń wá tó yẹ pé ibi tí òun expect, nítorí pé omi tí èèyàn bá fojú rí, òun ló máa ń gbèyàn lọ. Àwọn odò tí èèyàn, odò Ìyáláró bẹ̀ yẹn lọ́nà Ìjẹ̀bú, Julius Berger, bó ṣe tóbi tó, odò Ìyáláró kékeré tí èèyàn lè fi ọparun fò sódì kejì. So òun ló kàn lè mọ̀. Ẹni tó ti ń wọnú òkun, tó ń wọnú ọ̀sà, ń gbòdòdó Ìyáláró, ó fojú òpódò kékeré yìí bẹ̀tẹ̀ odò kékeré yẹn kò ṣe fẹsẹ̀ sọdá. Tó bá try ẹ̀, á bára ẹ̀ nínú ọ̀gbun. So fún díẹ̀ yìí, ó máa ń rí bẹ́ẹ̀, but kankan tí èèyàn lè ṣe ẹni mo ti sọ fún yín, tó bá ti ń rí bákan, má fi Ọlọ́run sílẹ̀. Ọlọ́run ní ìbẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ ní òpin. Ẹnikẹ́ni tó bá sọ fún ẹ pé fọlọ́run sílẹ̀, ẹ kìíní kan nǹkan kan, èṣù ò ní kankan lọ́wọ́ o. Ṣé o mọ̀ pé èṣù kọ́ ló dá Ọlọ́run? Èṣù kìí dẹ́ ń ṣe ọ̀rẹ́ Ọlọ́run. Ọlọ́run ló dá èṣù. Bó ṣe dá ara ẹ̀ tẹ́nikẹ́ni ò mọ̀ nígbà tó dá ara ẹ̀, bẹ́ẹ̀ náà ló dá èṣù, bẹ́ẹ̀ náà ló dá gbogbo iṣẹ́, gbogbo nǹkan téèyàn fojú rí àti téèyàn fojú rí, téèyàn gbọ́ pa ẹ̀, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Even ọmọ ẹ̀ Jésù Olúwa wa, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Òun ló ní òun pẹ̀lú ẹ̀, àwọn náà yé pẹ̀lú ẹ̀mí mímọ́. Káwọn náà tó wà, òun ló ti wà, òun là ní àtètèkọ́ṣe, òun náà dẹ̀ ní gbẹ̀yìn. So that Ọlọ́run lèèyàn súnmọ́ tọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, àbí pé ènìyàn Ọlọ́run tí ọkàn ẹ súnmọ́. And then mo fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ kan, ẹ kàn má máa súnmọ́ ènìyàn Ọlọ́run ẹni àwọn sórí èèyàn. Nípa ọ̀rọ̀ wọn la ó fi mọ̀ wọ́n, nípa ìwà wọn la ó fi dá wọn lẹ́jọ́. Bíbélì ti sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí ń gbà míì, Ọlọ́run máa ń fi òpè dààmú ọlọ́gbọ́n. Ẹlòmíì ò mọ̀ ọ̀rọ̀ sọ o, ẹlòmíì ò mọ̀ prayer, kó ṣe prayer títí títí, bẹ́ẹ̀ tí kánṣó tó bá sọ, àwíṣẹ́ ni o, àwíṣẹ́ ni. Dínà kó àkàkẹ́lì sàtákùlìdà. Tí n bá sọ̀rọ̀ fún ẹ tí ò bá ṣe lọ́dún 10, máa expect ẹ lọ́dún 10 plus, nítorí ó máa pàpàṣẹ tó dẹ̀ máa rántí pé wòlíì kan sọ̀rọ̀ yìí fún ẹ rí. So ó já sí pé a ti fi ẹ̀bùn ọ̀rọ̀ yẹn fún mi. Ẹni kí n bá sọ fún, Ó gbọ́dọ̀ ní etí àti gbọ́. Ìwọ fúnra rẹ̀ ló máa wá ẹ̀mí, wàá fẹ̀mí béèrè Ọlọ́run, ṣé ẹni ṣe súnmọ́? Ó lè ṣe bẹ́ẹ̀ náà. Ka Ìfihàn 4, yeah, Ìfihàn, Revelation 4. Tó bá ka Revelation 4, kó wá kà, kó wá wà ní àwẹ̀ fún ọjọ́ 3, kó béèrè Ọlọ́run, this man tó jẹ́ wòlíì, ṣé mo lè bá wòlíì yìí sọ̀rọ̀? Àbí kó gbàdúrà ọjọ́ kan, Ọlọ́run máa fa nìkan hàn ẹ́, wàá lálàá, wàá ríran. Torí Ọlọ́run láì kéèyàn béèrè nǹkan lọ́wọ́ òun kéèyàn tó ṣe. Ọmọ gidi ló máa ń béèrè nǹkan lọ́wọ́ bàbá ẹ̀. Wàá rí gbà tó ń gba ẹ̀tọ́ Dáfídì lọ nínú ìwé First Samuel chapter 30. Wọ́n gba ẹ̀tọ́ Dáfídì lọ ní chapter verse 5. Nígbà tó ń gba ẹ̀tọ́ yẹn lọ, kí ló ṣẹlẹ̀? Dáfídì ní kan mú éfódù wá. Wọ́n mú éfódù wá. Éfódù yẹn ní nǹkan tó máa fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, tó jẹ́ pé tó bá ti bí ṣé wọ́n máa ṣe máa ṣe, ó máa clear sí wọn. Éfódù yẹn wá sọ pé lépa kó sì gbé ẹ̀tọ́ ẹ̀ padà. Ṣé o mọ̀ pé Dáfídì ò ṣe ojú, kò ṣe ìgbéraga? Lótìtọ́ Bíbélì confirm ẹ̀, àwọn tó wà níbẹ̀ fẹ́ sọ lókùúta pa, bẹ́ẹ̀ Dáfídì ò wo àwọn tó fẹ́ sọ lókùúta pa. Dáfídì ó gbàgbọ́ nínú Ọlọ́run rẹ̀, ó dẹ̀ dúró, ó wá béèrè pé éfódù yẹn ó súnmọ́ Ọlọ́run, nǹkan tó máa fi ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run ni. Yes, ẹ mú éfódù wá, ẹ pé ẹ ẹ wòlíì kan wá kó mú éfódù wá. Wọ́n dẹ̀ mú wá, wọ́n dẹ̀ béèrè. Ọlọ́run sọ pé kó lépa kó sì gbà padà. Bíbélì ti fàṣẹ sí, Ọlọ́run ti fàṣẹ sí, ó dẹ̀ lépa àwọn ọ̀tá ẹ̀, àwọn Amálẹ́kì, ó dẹ̀ gbà. In fact, challenge ń gbà mí tó bá dé bá àwọn ọmọ Ọlọ́run, tó bá dà kán gbogbo lọ lọ́wọ́ ẹ̀, kò mean kankan, kò mean pé ò ní rògbòlò, ó mean pé wàá tún gba ògo ẹ̀ padà. Tó bá dẹ̀ máa gbà padà, ìkan náà gbà lọ, wàá gba di 200. Gbogbo àti Mọ́díkàì ti ń ṣiṣẹ́ ní ààfin Áṣúrésì ní ìkólọ Ṣúṣánì, ní ìkólọ Bábílónì, ní ààfin ní ìlú Ṣúṣánì, tó ń ṣe gateman, tí ò dẹ̀ ní, tó dẹ̀ ti ń ṣe rere, wọn ò dẹ̀ sán fún Amani dẹ̀ ń yọ̀, kó dẹ̀ ṣọba. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. And some destiny wà tẹ́ pé ẹ̀jẹ̀ gbọ́dọ̀ ṣàn. Àwọn ọmọ ẹ̀jẹ̀ wà, mo ti sọ fún yín gbà kan, àwọn ọmọ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ ṣàn kan tó dìde. Àwọn kan wọn dẹ̀ ní fọwọ́ ara wọn pa èèyàn. Wàá rí àgbọ́ pé Mọ́dékàì pa èèyàn kan, ó gbàwẹ̀ ọjọ́ 3. Àwẹ̀ ọjọ́ 3, ó dẹ̀ ní kẹ́sítérì náà gbà. Àwẹ̀ ọjọ́ 3 dẹ̀ yí ìpinnu Amani kúrò. Ìpinnu Amani dẹ̀ dàlẹ́ orí Amani. Igi támánì rọ̀ pé òun fẹ́ fi pa Mọ́dékàì, Amani náà fi pa. Wọ́n dẹ̀ kọ̀, ṣùgbọ́n kó tó pa Mọ́dékàì, Amani, wọ́n gba ògo ọwọ́ ẹ̀. Ọba pa láṣẹ pé kán bọ́ ògo ẹ̀, because ọba máa ń fúnyàn ní sign kan tó pé gbogbo èèyàn máa mọ̀ pé ọ̀rẹ́ ọba ni. Wọ́n gba ògo ọwọ́ ẹ̀, wọ́n wá fi sí ọwọ́ Mọ́dékàì, because ògo yẹn kò yẹ Amani. Tó bá yẹ Amani, àwọn tó wà nípò, wọ́n wá pọ̀ Nàìjíríà náà, àwọn tó wà nípò, many commissioner, many ambassador, many, ògo yẹn kò yẹ wọ́n, ipò yẹn kò yẹ wọ́n, but they are there. Ẹlòmíì, many pastor, many prophet, many alfa, ipò yẹn ò yẹ. That is why tó ń ṣe gàtàgàtà gètègètè, but kò dẹ̀ sẹ́ni tó gbọ́n tán. But Ọlọ́run gba ògo yẹn kó lọ́wọ́ Amani, ó wá mú fún Mọ́dékàì, tó dẹ̀ sẹ́yìn pé Mọ́dékàì ó wá di ẹni olókìkí àti ọlọ́lá àti gbogbo àwọn Júù. So àwọn ọmọ Ọlọ́run gbàkóso. Ó dẹ̀ mọ̀ pé bí Amani ṣe ń nágbára sí, bí Mọ́dékàì ṣe ń nágbára sí, Amani ń kú, ìyàwó ẹ̀ kú, ọmọ ẹ̀ 10 ló bí, ọmọ ẹ̀ 10 kú, gbogbo àwọn ìbátan ẹ̀ wọ́n kú. Ibi tí wọ́n tún àwọn ìbátan tún wà nínú àwọn ìgbèríko, ọba pàṣẹ, ọba ní kán lọ pa gbogbo wọn pátápátá, because ògo yẹn wọ́n ti dènà ògo Amani fúngbà púpọ̀, Mọ́dékàì fúngbà púpọ̀. Ó dẹ̀ láti gbogbo ẹ̀ padà. So gbogbo ibi tó gbogbo ẹ̀ há sí, tí ẹ̀jẹ̀ máa ṣàn kí gbogbo ẹ̀ tó bú jáde, gbogbo bẹ̀ làṣẹ ọba pa. Wo Jósẹ́fù, ọmọ ìlérí, ọmọ ògo, ṣùgbọ́n ọmọ ẹ̀jẹ̀ ni. Tó bá máa mú ìlérí yẹn ṣẹ, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ ṣàn. Báwo wá ni? Ó gbàwẹ̀, ó ṣe làálàá, ó lọ sílẹ̀ Egypt. Now lọ́jọ́ kan, àlá kan jáde, ó ní wọ́n ó pa wọ́ lónìí, wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n lọ sáàfin. Ìwọ tó bá lọ sáàfin, rántí mi. Ìwọ tó máa pa, máa pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ pa yín lọ́jọ́ yẹn. Bí yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣàn, bẹ́ẹ̀ ni tó máa ṣàánú Joseph, ó lọ sáàfin. Ìnà bí yẹn ṣe lọ sáàfin, ó padà wàá mú Joseph kó nu ẹ̀wọ̀n. So àwọn kan wà bẹ́ẹ̀, tó bá máa rí bẹ́ẹ̀, wòlíì Ọlọ́run ni kò contact. Wòlíì Ọlọ́run ni kò contact. Wòlíì Ọlọ́run, jẹ́ kí Ọlọ́run kó pa á láṣẹ wípé nípasẹ̀ mi, gbígbèsè báyìí, gbígbèsè báyìí. Tó o bá ti lè gbégbèsè yẹn, ó di dandan, nítorí àwọn aráalé ẹni lọ̀tá ẹni o. Bẹ̀tí kàkà ẹni kàyà bò kẹ́lí síta ọmọ akẹ́lí ta ẹni. Ìyẹn ni pé tí èèyàn bá sọ pé òun ò ní gbégbèsè, tó kàn ń believe pé jẹ́ kí n máa bá wọn forí tọ́ ẹjọ́, wọn máa gbàdúrà, wọn á dẹ̀ máa ṣe é. O tún rírú ẹ̀ rí, àwọn tẹ́jọ́ ń jẹun ní gìgì, wọn tó ń ṣọ́ ẹ ní gìgírísẹ̀. Jésù ló sọ bẹ́ẹ̀. Ẹjọ́ máa gbàdúrà, wọn á dẹ̀ máa tún ṣe é. Now, má ṣiyèméjì. Tọ́lọ́run bá pè mí ní wòlíì ẹ̀, ìwọ tó ń gbọ́ mi, tí ẹ bá ṣí, Tọ́lọ́run bá jẹ́ kí iyè ṣí lásìkò yìí, ohun tí mo fẹ́ kó ṣe ni pé call this number pẹ̀lú agbára lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run á tó ẹ. Tẹ́mi Ọlọ́run bá tún tó ẹ, kí o tún ní etí àti gbọ́ ohun tí ẹ̀mí bá ń bá àwọn ìjọ sọ. Another thing, àwọn ẹlòmíì ò ń gbọ́rọ̀ Ọlọ́run, so wọ́n kàn máa like láti gbọ́ story. Tó bá ti ṣetán àti gbọ́ story, o lè má pe nọ́mbà mi. Bẹ́ẹ̀ tó bá ti ṣetán láti bọ́ ní ọwọ́ ogun tó ń jà ẹ́ yẹn náà, o lè pe nọ́mbà mi. Ìran rere tó ń wáyé, ògo tó jẹ́ kó o lò kó o fi ṣe rere. O mọyì testimony léde tí àwọn èèyàn ń give káàkiri gbogbo orílẹ̀-èdè yìí àti ní àgbáyé. So ìwọ gangan, ó jẹ́ kí ìwọ náà jẹ́rìí agbára Ọlọ́run bó ti ń gbọ́ ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, ìran rere tó gbé wá sáyé, èmi pàṣẹ ọ̀rọ̀ tí ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, wàá rí ìran rere ẹ, wàá rí ìmúṣẹ lágbára Ọlọ́run, lágbára Kristi. Bó bá jẹ́ pé a ti yàn mí ní wòlíì Ọlọ́run ní kàrò àkàsà èlìdà, gbogbo ìyìn tí n bá sọ jáde á bá ẹ níbi tó wà, wàá kúrò nínú ogun, ìyà á ṣí, wàá rógo ẹlò. Jésù Olúwa wa. Tẹ́mi bá ṣe wòlíì, ẹ pè mí sórí nọ́mbà yìí: 07036038757, 07036038757 àti 09135642057 àti 09135642057. Àwọn nọ́mbà ayọ̀ ènìyàn, àwọn nọ́mbà ìbùkún ènìyàn. Tó bá pè mí, èmi ni máa gbé. Tí ẹ̀mí Ọlọ́run bá ti sọ fún ẹ, gbìyànjú kó ní ìtẹ̀síwájú lórí ẹ̀, ayé rẹ yóò dára, wàá rógo lò. Jésù Olúwa wa.
Àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ ti bọ́ látẹnu yìí sọ́nà àlàyé Prophet Michael Ọlọ́runbẹ.
Àwọn program wa náà, A lè ní àǹfààní láti invite gbogbo ọ tó ń gbọ́ mi. Àwọn program kan máa sọ̀kalẹ̀ ní Ẹ ó máa bẹ̀rẹ̀ láti Tuesday tó ń bọ̀.
Ìgbà ló máa wáyé? Ọ̀sẹ̀ tó ń bọ̀.
Sunday, sorry, Sunday.
Sunday.
Anointing service Tuesday, enough is enough. This is special program tẹ́ni Ọlọ́run ti yàn, àti Thursday ní dédé Tuesday yẹn aago 9, Thursday aago 5 rọ̀lẹ́, Sunday aago 7 ìdájí. Má miss àwọn program. Tó bá tẹ̀ ti pè mí, máa tọ́ ẹ sọ́nà.
Ẹ bá sọ àdírẹ́sì táwọn èèyàn máa ṣe máa dé bí ẹ bá sọ.
Ibi tẹ́ máa ti rí mi náà ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀ ní Akíọdé lójòdù Bágà. Òótọ́ ìjọ kọ̀ọ̀kan ta ní nìyẹn. A máa tún máa sọ bí táwọn ẹ̀ka ìjọ wa wà láìpẹ́ yìí, ṣùgbọ́n ìtẹ́mi wà lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ní nọ́mbà 8 Ọmọbọ̀gẹ̀, Akíọdé lójòdù Bágà. Tó bá tún pe nọ́mbà mi, màá direct ẹ̀ bó ti máa débẹ̀. Wàá rògbòlù. Jésù Olúwa wa.
Àmín, àmín orúkọ Jésù. Ire o.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.